Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Gẹ́gẹ́ bí àlàyé tá à ń ṣe fúnra wa nínú kìtàbù tahara. Ní ọ̀sẹ̀ tó kọjá, amẹ́nubà bó ti ṣe jẹ́ ìwọ̀ kéèyàn tọ̀ sínú mọ́ṣáláṣí àbí kó yàgbẹ́ sínú mọ́ṣáláṣí. Ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá wọ́n gbà fún yàn láti sùn mọ́ṣáláṣí mẹ́yìn àjò rìn àjò, wọ́n á fún yàn láǹfààní àti sùn mọ́ṣáláṣí títí di ìgbà tí lè fi má. Wọ́n wá ṣẹlẹ̀ pé bóyá èèyàn tọ̀ ara, èèyàn tọ̀ lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sọ irú eléyẹn ìgbà tó jẹ́ pé kò sí nínú ọ̀mọ́ àmàṣe, kò sínú àníyàn rẹ̀ kó n fẹ́ tọ̀ sí mọ́ṣáláṣí, tó náà bá ti jíta ìjì kọ́ wó mi kó sì fi fọ mọ́ṣáláṣí dáadáa dáadáa kọ́ mọ́, ó sì wá gbogbo ọ̀nà tó fi nù tí gbogbo ẹnìkan tí ẹni gbọ́ fínkàfínkà òórùn tọ́ rẹ̀ àbí kìnnìkan tó ló mọ́ṣáláṣí ilé Ọlọ́run ọba ni. Ó ṣẹlẹ̀ láyé ànábì Muhammad sallallahu alaihi wasallam pàrọ̀ kò kan wọnú mọ́ṣáláṣí, àti wọnú mọ́ṣáláṣí yóò sì wá agbọ̀n àbíkan nu mọ́ṣáláṣí lọ́ba lọ lóṣù ní máa ń tọ̀ bẹ́ẹ̀. Àwọn sàhábà tó ń ti pé mọ́ṣáláṣí ànábì sallallahu alaihi wasallam ìpẹ́ lásán ni àtòkúta wẹ́wẹ́, kìí ṣe pé wọ́n flọ̀ rẹ̀, ṣùgbọ́n àwọn sàhábà wọn ké má wọ́n fẹ́ sẹ́tọ̀ máa ń di. Ànábì ní la tuzrimu, ẹ má sì sẹ́tọ̀ máa ń di, ẹjọ́ tọ̀ gbádùn, subhanallah. So ṣùgbọ́n ó fi hàn yín pé lábẹ́ òfin Ọlọ́run tí èèyàn kan bá tọ̀ sí mọ́ṣáláṣí àṣìṣe ló ṣe, àìdá ló ṣe. Ìdí nu táwọn sàhábà fi jágbe mà. Ṣùgbọ́n ìdí tí Ànábì sallallahu alaihi wasallam fi ni ẹ má jágbe mà ni pé kìí ṣe pé torí pé tọ̀ tí ń tọ̀ dáa, ṣùgbọ́n ẹ má sẹ́tọ̀ máa ń dì, torí tẹ́ bá sẹ́tọ̀ máa ń dì, ọmọ nìtọ̀ tí ń tọ̀, aburú tó lè tara sí sẹ́tọ̀ máa ń dì yóò tún ga. Ṣùgbọ́n náà mọ̀ pé tí wọ́n bá sẹ́tọ̀ máa ń dì, ó lè dà á rẹ̀ ńlá tuntun pa àmọ́ owó oògùn rẹ̀ tá a lè má rí. Ànábì kẹ́sì lànábì tiwa, ànábì kẹ́ lànábì tiwa. Torí ẹ̀ ànábì ni ẹ má sẹ́tọ̀ máa ń dì. Nígbà tọkùnrin yìí tọ̀ gbádùn, ànábì sallallahu alaihi wasallam ni wọ́n ṣe mọ́ṣáláṣí fún tọ̀, wọn ò sì ṣe fún gbẹ̀. Wọ́n ṣe fún ìrántí Ọlọ́run, kíkẹ́ alukur'an àti sọ̀láàtì. Torí de eléyìí, ahriqu alayhi dhanuban mimma, ẹ da omi bọ́kẹ́tì ńlá kan lu ìtọ̀ rẹ̀, ẹ da omi bọ́kẹ́tì ńlá kan lu ìtọ̀ rẹ̀. Torí rẹ̀ àyè tọ̀ sí mọ́ṣáláṣí o, àyè sì yàgbẹ́ sínú mọ́ṣáláṣí. Ṣùgbọ́n yà lọ àlá, àyè ìtọ̀ tí wọ́n ti ṣe kalẹ̀ ní mọ́ṣáláṣí, ẹni tó bá fẹ́ tọ̀kọ́tọ̀ síbẹ̀ yẹn, ìyẹn láyé tọ̀, mọ́tọ̀ sáyà lọ àlá náà, àyè ìtọ̀, wọ́n sì yàgbẹ́ sáyé tọ̀, nítorí kò sẹ́ni tí ó débẹ̀ tí ó bá gbẹ̀ ń bẹ́ẹ̀, wọn ò ní ṣàdúrà fún ọ. Ó dájú pé ẹ̀yin náà ti mà gbogbo ẹni tó bá débẹ̀ ìpè ni wọ́n ṣẹ̀ fún ọ, yóò sì ṣẹkọ̀ṣẹ́, àdúrà sàn jù pé lọ́wọ́. Bákan náà, nínú ibi tó tún jẹ́ ìwọ̀ ká máa tọ̀ àbí ká máa yàgbẹ́ sí, òun náà láàrin ọ̀nà táwọn èèyàn ń gbà, àárín gbùngbùn ọ̀nà táwọn ẹrú Ọlọ́run ọba ń tọ̀, má tọ̀ ọbẹ̀, má sì yàgbẹ́ bẹ́ẹ̀, torí pé ìwọ gan alára kò ní wù ọ́ láti jẹ́ pé ìtọ̀ onítọ̀ ló ń tẹ̀ mọ́lẹ̀, ìgbẹ́ ní lọ́nà yàmàkà yìí. Nítorí dájú ni wípé gbogbo ẹni tí bá tún kọjá gbàbẹ̀ wọ́n máa ṣépè fún wa ni. Ànábì sallallahu alaihi wasallam ló fi sọ fún wa pé ẹ ṣọ́ra fún àwọn ààyè ibi tó ẹgbẹ́ tẹ́ ẹ bá ti lè ṣègbọ̀nsẹ̀ bẹ̀ wọ́n máa làánà yín. Nínú rẹ̀ náà láàrin gbùngbùn ọ̀nà. A sì mà wípé láwọn àwùjọ tiwa eléyìí ń bẹ́nu àwọn àṣìṣe eléyìí tó yẹ ká mójútó pé àjìnà sí, nítorí pé ń bẹ́nu pé èèyàn lajú, kéèyàn má tiẹ̀ jẹ́ kẹ́nìkan kan máa báwo ni gbé òun rí nínú pé èèyàn lajú nù, kó wọ́n mọ̀ mọ́ kí ni kọ́lọ̀ gbẹ́ rẹ̀, á ń bọ̀sibọ́sí kí wọ́n mọ̀ bó ní gbẹ́ rẹ̀ sí rọrùn. Eléyìí ń bẹ́nu ọ̀làjú jẹ̀má. Ẹ jẹ́ ká tara olóńgbò ká fi ṣàkíyèsí. Olóńgbò tẹ rí yẹn kó tó di páyé dayé òyìnbó tí gbogbo nǹkan tiẹ̀ dàrú fọ́pọ̀lọpọ̀ olóńgbò náà. Tolóńgbò bá yàgbẹ́, kó tó yàgbẹ́ yóò kọ́kọ́ wúlẹ̀, yóò gbẹ́lẹ̀ dáadáa fúnra rẹ̀. Tó bá gbẹ́lẹ̀ yóò wá sẹ́ẹ̀tì ìdí rẹ̀ sí déédéé kòtò tó gbẹ̀yìn, ibẹ̀ ni ó yàgbẹ́ sí. Tó bá sì yàgbẹ́ tán tá yàgbẹ́ tán, yóò gbóòórùn rẹ̀ pé gbẹ́ni yẹ bẹ́ẹ̀ ni ìgbẹ́ni, yóò bá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ rẹ̀ wà pẹ̀dí, yóò máa fi pẹ̀dí, yóò máa fi pẹ̀dí. Ńgbà tó bá rí kó ń di tán dáadáa, yóò tún wá gbóòórùn rẹ̀ òkú sí kọ́ọ̀nù má. Subhanallah. Olóńgbò lásán nùfà kátó wá pé wọ́n tọ́lọ̀ ń ṣe ló ń là ká yìí, ìwọ tó ṣe pé Ọlọ́run pọ́n ọ lé, wa laqad karramna bani Adam, bẹ́ẹ̀ lọ́lọ́run bá wa sọ, ó lóun ti pọ́n àwọn ọmọ ànábì Ádámà lè. Tí wọn náà lọ́wọ́ àmọ́ ayé àgbẹ̀ síbi táwọn èèyàn ti máa rí gbẹ̀rẹ̀, ọwọ́ ayé àgbẹ̀ sáàrin ọ̀nà àbájọ lásán kọ́ lọ́rọ̀ ẹlòmíín dàrú. Ẹ wá tó ẹni tí ṣépè fún lórí ìgbẹ́ tó yà sọ́nà, ó jí àgbẹ̀ ni látẹ̀mẹ́júmọ́ sáàrin ọ̀nà. Nígbà táwọn èèyàn wá gbàgbẹ́ kó ah olórí ibú olóṣèlú yìí, ah kò ní dáa fún. Subhanallah, subhanallah, kò yí ọ̀kọ̀ dáa. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹlòmíín nínú ilé tiwọn ni wọ́n ti yàgbẹ́. Nígbà tí wọ́n bá yàgbẹ́, wọ́n máa sọ sílé ẹlòmíín, wọ́n máa sọ sílé ẹlòmíín, wọ́n yàgbẹ́ sínú ọ̀rá, wọ́n sọ sílé ẹlòmíín, wọ́n yàgbẹ́ sínú ọ̀rá, wọ́n sọ sílé ẹlòmíín. Wọ́n náà fi rora rẹ wò. Bẹ́ẹ̀nìkan náà lọ́ba yàgbẹ́ bẹ́ẹ̀ tó sọ sínú ilé tiẹ̀, wọ́n wá ń dájọ́ fún ọ. Èèyàn dàbí ẹ̀kọ́, wọ́n ń dàgbẹ́ jọ sínú ilé tiẹ̀. Bóòlù ẹ̀sìn lè gbádùn àti máa gbèrú ilé bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ìní máa burú wà bàjẹ́ yìí tí wọ́n tún máa fi bàjẹ́ sayọ̀. Ó tún rẹ́ni báwí, yóò tún máa sọ pé gbogbo ayé ṣe ń ṣe nu, ayé ń ṣe bẹ́ẹ̀.
A'udhu billahi minash shaitani rajim. Ìwàkiwà lélẹ́yìn o, kìí ṣe ìwà tó dára. Àní ẹnìkan ọkọ létí, ìgbà tó padà síbi ilé pọ̀ fẹ́ tẹ̀síwájú pẹ̀lú ilé, odidi típa àwọn fi wá kó gbé àwọn èèyàn tí wọ́n ń dájọ́ pẹ̀lú ọ̀rá pẹ̀lú ọ̀rá pẹ̀lú ọ̀rá pẹ̀lú ọ̀rá sínú ilé tiẹ̀. Akramakumullah, báwo ni tí wọ́n bá sọ orú ìgbẹ́bẹ̀ tó bá ti dédé àtàrí rẹ̀ sójú rẹ̀ ló fi máa wọlú Olúwa rẹ̀? Ebi pè lọ́mọ ẹsẹ̀ fún lójoojúmọ́, lọ́ba tí ló má títí tí débi pé wọ́n mọ̀ sọ̀gbẹ́ lù mí lórí rí. Èpè lọ́mọ ẹsẹ̀ fún Olúwa rẹ̀ kìí ṣe wà tó dáa jẹ́mọ́. Bá a bá kọ́lé ẹja máa kọ́lé ìgbẹ́sì, bá a bá kọ́lé ẹja máa kọ́lé ìgbẹ́sì. Eléyìí ní túmọ̀ sí pa alájú. Kìí ṣe pé káka kọ́lé kalẹ̀ lásán ká máa wá yàgbẹ́ ká máa sọ sílé alábàágbé. Ọ̀ọ́mà ni síbà ti ṣàlàyé nípa ìwọ alábàágbé. Sábà alábàágbé náà ló yẹ kó máa sọ̀gbẹ́ sílé rẹ̀, alábàágbé náà ló yẹ kó máa tẹ́rí gbàgbẹ́ tiẹ̀ ń jojúmọ́. Subhanallah, eléyìí ò sí nínú wà tó dáa o, kò sí nínú wà tó dáa. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹlòmíì, adúpẹ́ fọlọ́n pé wọ́n sábà ṣe bẹ́ẹ̀ ńlẹ̀ yìí. Tọ́jú pé ẹlòmíì yọ yàgbẹ́ sínú páálí ni, tó bá yàgbẹ́ sínú páálí, páálí tó dáa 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 dáa, wọ́n wá sọ páálí sórí títì. Páálí yóò ti mú ojú ẹni tí máa ń wò, ẹ̀yin tó wá rò pé páálí ni ẹ tiẹ̀ ló báyà lè máa kó nǹkan bẹ́ẹ̀ lè máa ṣe kí bẹ́ẹ̀ bá gbé báyìí lọ́ba ti pẹlẹkẹrú lẹ́gbẹ́ ìgbóngbẹ̀. La ilaha illallah. So gbogbo eléyìí ó yẹ ká ṣọ́ra fún jàmáà. Ń bẹnu pa alájúṣe jàmáà, kámẹ́jì kẹ́nìkan kan máa bò ní kọ́lọ̀ gbẹ wá rí. Á ń bọ̀sibọ́sí pé yóò fi mú kásá òórùn gbẹ wa. Bákan náà, irú ìtọ́pọ̀lọpọ̀ tó máa ń ṣe tó yẹ kí gbogbo ojúdò ni wọ́n máa yàgbẹ́ sí. Wọ́n lè máa lọ yàgbẹ́ sójúdò ibi tí àgbàrá òjò ń sàn. Yóò kọ́ kójò òkùnkùn rọ̀, òjò òkùnkùn rọ̀, tójò ọba wa rọ̀ nǹkan, tójò ọba rọ̀ nǹkan. Ẹ̀rí fáwọn àdúgbò kan láwọn àlù kan tẹ̀ ń bá ti ń gbàgbẹ́ kọjá, òórùn gbẹ́lẹ́ máa fi mú kó, òórùn gbẹ́lẹ́ máa fi mú kó. Adúpẹ́ fọlọ́n pé wọ́n ṣe bẹ́ẹ̀ ńlẹ̀ yìí. Tẹ́ bá ti dé àwọn àdúgbò wọn, ẹ ti máa múra pé fọwọ́ bomú. Wọ́n ti sọ bẹ̀bí ilé ìgbàsẹ̀ gbogbogbò. Sọ eléyìí náà èèyàn gbà kọjá ni ẹnì kan ò ní gbàgbẹ́ kọjá kó ṣàdúrà fáwọn tí ń yàgbẹ́ o. Òórùn tó da lọ́yẹ̀ fún ọmọ gbọ́ngbòrò òlu, kìí sọ òórùn tí ò dáa. Àbáwọn ẹlòmíì tí wọ́n rí i pé òjò sútà ìṣú, wọn àmọ́ bí ọ̀rọ̀ bí òní rọ̀ o, wọ́n ti wá sí ilé ìgbọ̀nsẹ̀ wọn, sálángà wọn wọ́n ti sílẹ̀, wọ́n wá fomi fúlọ́ọ̀ṣì ẹ̀ pé kó máa dà jáde. Ìgbẹ́ ọba máa tú jáde jàmá ló kọ́ pé òjò ọwọ́ lọ, Ọlọ́run bá ní kójú ọmọ rọ̀, òjò ti ẹ̀rọ kọ̀wọ́ gbogbo ẹ̀ lọ, gbogbo àdúgbò ọba ṣe gbé má. Sọdà bẹ́ẹ̀, ìgbẹ́ ilé tiyín yọ wá lè kálukú ládùúgbò sósì dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ìsìláàmù tún ṣe léèwọ̀ fún wa láti máa yàgbẹ́ sábẹ́ igi tó sẹ́ òòjì kalẹ̀ táwọn èèyàn ń jókòó lábẹ́ rẹ̀. Àwọn èèyàn ń jókòó lábẹ́ igi máńgò, wọ́n ń jókòó lábẹ́ igi ọ̀dán, wọ́n ń jókòó lábẹ́ igi ìgbá, wọ́n ń ṣàǹfààní lára bòjì yìí báyìí. Ibẹ̀ ni wọ́n á lọ yàgbẹ́ sí. Ó dájú pé tí kálukú bá ti dé, wọ́n sì pè fún ọ ni. So gbogbo orú bíi ká jìnnà sí. Bákan náà, gbogbo igi tó léso, bí igi máńgò, bí igi kaṣú, wọ́n yàgbẹ́ sábẹ́ rẹ̀, wọ́n yàgbẹ́ sábẹ́ rẹ̀. Tí máńgò bá jábọ́, bí èèyàn bá jẹ ẹranko jẹ ẹranko tẹ rí yẹn náà tó nà bá rí i pé ìgbà tí máńgò yìí jábọ́ orí ìgbẹ́ èèyàn lọ bọ́ sí, wàláì àgùntàn kan sà fún un irun bó wàá lọ mí yàn kò ní ṣàdúrà fún un. Bẹ́ẹ̀ náà ni ibi tó mi ti ń sun, ibi tó mi ti ń sun, ẹ gbọ́dọ̀ yàgbẹ́ bẹ́ẹ̀ o. Kódà kó tiẹ̀ sí pé kànga lásán ni wọ́n gbẹ́ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ yàgbẹ́ sídìí kànga. Kódà kó ti pé wọ́n ti pè kànga dẹ̀rọ̀ ni wọ́n gbẹ́ síbẹ̀, ọ gbọ́dọ̀ yàgbẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ jìnnà sí gbogbo àwọn àwà àbàjẹ́ báyìí. Islam kọ̀ fún wa, Islam kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ gan. Àwa máa ń tọ́fà tẹ̀ tí wàá kórìíra Islam tó báyìí. Kí ló dé? Kí ni Islam ṣe fún yín? Islam tó ń kọ́ wa dáadáa, Islam tó ní ká jẹ́ èèyàn gidi. Níbo ló ti lè rí gbogbo orí ẹ̀kọ́ yìí? Níbo ló wà lákọọ́lẹ̀? Wọ́n challenge ẹ̀. Inú Islam ní gbogbo eléyìí wa. Kí ló wá dé tẹ kórìíra Islam báyìí? Mùsùlùmí gan kórìíra Islam. Ẹ má ṣe tí ì sọ ẹni tí ì ṣe mùsùlùmí. Kí ló dé? Wọ́n ní tó fà nípa àwọn ọ̀gbọ́yé ni. Tọ́ àgbọ́yé ló ti dé yìí o, ká máa mú lóní o, ká máa mú lóní, torí kò sáǹfààní nínú màtíyàn màtí lò ọjọ́ ìbá o. Ǹjẹ́ tá a bá fẹ́ nù di wa, tá a sì fẹ́ lò òkúta, ṣé òkúta tá a lò yóò ló ń kà bí òní ló ń kà? Bẹ́ẹ̀ ni, òkúta mẹ́ta ní ṣẹ̀ríà nípa lò. Gẹ́gẹ́ bí wọ́n nù àdìsí Ànábì sallallahu alaihi wa sallam, àdìsí Salman al-Farisi àtàwọn míì. Ànábì ní ẹ bá ń wókúta, wọ́n sì wókúta wá bá Ànábì sallallahu alaihi wa sallam. Wọ́n wókúta méjì, ìgbẹ́ ẹran kan. Ànábì sọ̀gbẹ́ ẹran, ó mú òkúta méjì. Ó ní wọ́n lọ wókúta mi wá, wọ́n tún wá mi wá títí tó fi pé mẹ́ta. Ó túmọ̀ sí kókúta mẹ́ta láàmà lò. Lópin ìgbà tí mẹ́ta ọ̀hún tó bá ti mú kí ìgbẹ́ yẹn kó kúrò lára wa. Á fòkúta àkọ́kọ́ nù, á mú òkúta ẹlẹ́ẹ̀kejì, á tún fi nù, á tún mẹ́lẹ̀kẹta, á fi nù. Bẹ́ẹ̀ náà lálọ́ òkúta mẹ́ta fún ibi títọ̀ ti jáde, òkúta mẹ́ta ọ̀tọ̀, á fi nù lákọ̀ọ́kọ́, á tún nù lẹ́ẹ̀kejì, á tún nù lẹ́ẹ̀kẹta, títí tí ó fi jẹ́ pé ibẹ̀ mọ́. Eléyìí ló fi Ọlọ́run ọba wa. Àti wọ́n fòkúta mẹ́ta nù dí ìdí ọ̀mọ́ o, ìgbẹ́ tún kù ń bẹ̀, á tún fi kún. Ṣùgbọ́n ìta fi kún Á fi kún lọ́nà tí òǹkà ayé tá a lò tí òfin ní ṣe pín fún méjì. Látòrí mẹ́ta tí ó bá mọ́, a jẹ́ pé òkúta márùn-ún la lónìí. Sọ̀rọ̀ pé márùn-ún ṣe pín fún méjì láì ṣẹ́kù. Òkúta márùn-ún náà tó, a jẹ́ pé méje nù. Ṣùgbọ́n kánù lọ́nà tó fi jẹ́ pé àní tayọ mẹ́ta òun ló ti dáa jù. Àmọ́ tí mẹ́ta ó bá ká, a jẹ́ pé yóò di márùn. Tí márùn ó bá ká, a jẹ́ pé yóò di méje. Tókùtà bá wá jẹ́ òkúta tó jẹ́ pé abigun mẹ́rin ni, tó sì jókúta tó tóbi díẹ̀, ǹjẹ́ a lè lo igun kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí òkúta kan bí? Kò sí ní tó burú ń bẹ̀ lábẹ́ òfin ṣẹ̀ríyà. Al-Imam Ibn Qudama rahimahullah nínú tírà àwọn Al-Mughni, wọ́n ní bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ pé irú rẹ̀ ọ̀tọ̀ gan kò má fíkìú nù, pé orígun kan ó dúró fókúta kan, orígun kejì òun náà dúró fókúta kan, orígun kẹta òun náà dúró fókúta kan. Ẹni tó bá ní irú rẹ̀ ọ̀tọ̀, ó ní kò ní mọ̀ nípa fiqh. Al-Imam Ibn Qudama nù nínú tírà rẹ̀ Al-Mughni. Tó ǹjẹ́ sáwá lè lo egun láti fi nùgbẹ́ ìdíwọ́ àbítọ̀? Àbá lè lo gbẹ́ ẹran láti fi nùgbẹ́ ìdíwọ́ àbítọ̀? Àbá lè já búrẹ́dì lọ́wọ́ ká fi nùgbẹ́ ìdíwọ́ àbítọ̀? Àbí ṣé àti ẹ̀ lè lo wọ́n ti pè ẹ̀yìn ewé ìwé alukurani ká mú lọ ká lọ fi nu ìgbẹ́ ìdíwọ́ àbítọ̀? Ṣé gbogbo eléyìí náà lọ́tọ̀? A'udhu billah. Kọ́tọ́ o, ká lo egungun láti fi nù dí o. Egungun ẹran kọ̀tọ́ ká lò láti fi nù dí. Ìgbẹ́ ẹran kọ́ kọ̀tọ́ láti fi nù dí. Torí àdìsí anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam tó ní egungun ẹran yẹn oúnjẹ ló jẹ́ fáwọn àlìjànú. Àwọn ọmọ ẹ̀yà wa nínú àlìjànú oúnjẹ tí wọ́n nù. Àdìsí fi hàn yín pé tí àlìjànú bá gbá igun ẹran táwa jẹ tá a sọnù, tó bá gbà mú ẹran sì padà sára rẹ̀. Ọlọ́run ní kẹran padà sára rẹ̀ tó náà fi rí tiẹ̀ jẹ. Tí wọ́n bá ti wá fi nù gbẹ́ ńkọ́, mùsùlùmí sì ń bẹnu àlìjànú, ọ̀wá ń fi ìgbẹ́ fi lọ oúnjẹ ọmọ ẹ̀yà rẹ̀ nínú Islam. Kò dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ní gbẹ́ràn, ànábì ní gbẹ́ràn tiwa oúnjẹ ní fáwọn ẹran àtàwọn àlìjànú. Gẹ́gẹ́ bí àdìsí tí mo sọ ṣáájú, ìgbà tí sàbẹ̀ mú gbẹ́ran wá mọ́kúta, ó mú gbẹ́ran mọ́kúta fún sallallahu alaihi wasallam, ànábì yọ gbẹ́ran dànù, ó yọ ìgbẹ́ ẹran dànù. Torí rẹ̀ a gbọ́dọ̀ fi gbẹ́ran nù di. Ó rí kókúta lọ́fẹ́ fi nù di, òkúta lọ́fẹ́ fi nù di. Tọ́ kókúta ó sì má jẹ́ bí yanjú, nítorí pé kókúta bá jẹ́ ti yanjú ó lè fi bú ọ́ǹdì, èèyàn kàn fi ṣera rẹ̀ léṣe ni. Kó sì má jókúta ti ń dán gẹ́gẹ́ bí tiles èyí tí wọ́n ń lẹ́mọ́lẹ́ wọn, bàbá ikùn lọ́fẹ́ fi nù di, ó fi gbẹ́rẹ́ dì ní, torí òun ò ní mú gbẹ́kúndì rẹ̀. Kọjá òkúta tó ṣe pé kò yí láyé jù, kò sì máa dán ní ìdákúdà, iná lọ́ọ́ máa lò láti fi nù dí rẹ̀. Oúnjẹ tá à ń jẹ ńkọ́ haram ni kéèyàn fi nù dí. Oúnjẹ báwo lọ́ọ́ máa fi nù dí? Ọ̀ mọ orí ọlọ́ọ̀ni nígbà tí èsì yẹn abó orí ọlọ́ọ̀ni ló ń jẹ, àgbọ̀dọ̀ fún jẹ nù dí láíláí. Irú rẹ̀ náà ni àwọn àtiwà táwọn ẹlòmíín máa wù. Búrẹ́dì wọn wà mú, wọn máa fi nu epo tó wà lọ́wọ́ wọn, wọ́n máa fi búrẹ́dì nu epo tó wà lọ́wọ́ wọn. Tọ́ thumma latus'alunna yawma idhin 'anin na'im. Ẹ̀mẹ́jẹ̀ àgbàgbé àyà yìí. Ọlọ́ni lẹ́yìn náà wọ́n bi wá léèrè nípa àdẹ́rà tó ń ṣe fún àtúbàdìjọ́ gbẹ̀ndà al-qiyam. Kò sọ́nà tí yẹn gbọ́ jàjà bọ́. Bákan náà gbogbo nǹkan alápọ̀nlé ọ̀ gbọ́dọ̀ fi nù di o. Al-Qur'an, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, ibi tí wọ́n á kọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí, inú bíbà tí wọ́n kọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí, ọ̀wọ́n lọ́ fi nù di. Mo rò pé wọ́n fẹ́ ká dánwò ṣèdí rẹ̀. Ìwọ gan alára wọ́n fẹ́ ká dánwò sí ọ. A gbọ́dọ̀ dánwò láéláé. Al-Qur'an báwo? Kódà àwọn tó jẹ́ pé wọ́n máa ń fi lọ́kùlọ́ lọ Al-Qur'an, oríṣiríṣi àdánwò lọ́lọ́run máa ń gbé báwọn náà. Màmá kan nílùú kan, irú àwọn tó máa ń ṣiṣẹ́ babaláwo wọn yẹn, wọ́n á gbé Al-Qur'an lọ bá wọn láwọn ń fẹ́ kó bá wọn fi ẹ̀rọ fi lọ Al-Qur'an yìí. Ẹ̀rọ fi lọ Al-Qur'an báwo? Wọ́n wá ń já síbẹ̀ léwéléwé léwéléwé léwé kọ̀ọ̀kan láwẹ́láwẹ́ títí. Àfà nítorí ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ọba wa ga púpọ̀. Wàláhì, eyín ẹ̀rọ yẹn sì wọ́ dalẹ̀, eyín ẹ̀rọ yẹn sì wọ́ dalẹ̀. Ẹ̀rọ tó fi pé ń lọ tó wúwo jù bẹ́ẹ̀ lọ, àbí èlùbọ́ kó dà sínú ẹ̀rọ tètè tẹ̀rọ ń wó wómúwómú tí ń sọ di gàrí. Lọ́wọ́ lọ pépà tí wọ́n kọ́ Alukur'ani títì, nítorí kọ́rọ̀ ọlọ́ọ̀ni inú wọn kọ sínú rẹ̀. Ẹnì kì í sì fojú di ọ̀rọ̀ Ọlọ́run kọ́ lọ lálàáfíà. Torí ẹja ṣọ́ra fún tí ọ̀dà o. Tọ́ a ti sọ pé tábàtábà omi láwọn lò, bàbá rómi àbómi tí a ń fẹ́, kò sí ní tó burú ká lòkúta. Kì í ṣe pé tábà tó rómi la tó lè lòkúta. Eléyìí dẹkùn ní tọ́lọ̀ ń ṣe fún wa. Tó bá wù ẹ́ lómi, tó bá wù ẹ́ lòkúta.
Tó bá sì wù ẹ́ lòkúta náà kó tó tún di pọ̀ lómi, ó lè pa méjèèjì pọ̀, kò sí ní tó burú mbẹ̀ lábẹ́ òfin ọlọ. Kò wá sókúta, àbáyé ti lajú, ṣé nǹkan míì lè dípò òkúta? Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí àwọn pépà tí wọ́n ń lò láti fi nù dí, àwọn toilet paper eléyìí tí wọ́n ti ṣe, kò sí ní tó burú, èèyàn lè lò. Pépà míì náà tí èsè tí wọ́n ṣe pàtàkì fún nínú dì, a lè lò náà lópin ìgbà tó bá sí kí wọ́n kọ̀rọ̀ Ọlọ́run síbẹ̀. Ìwé ìròyìn ó ṣòro fínú di o, ó sì ṣòro tẹ́lẹ̀ máa yàgbẹ́ lé lórí o, torí tí wọ́n bá dárúkọ Allahu sínú rẹ̀ tí wọ́n sọ pé Allah, ò gbọ́dọ̀ lò. Kódà kó ṣe pé ALLAH ni wọ́n kọ síbẹ̀ pé Allah, ò gbọ́dọ̀ lò, ò gbọ́dọ̀ yàgbẹ́ lé lórí, torí pé yàgbẹ́ lórí orúkọ Ọlọ́run. Sò lábẹ́ rẹ̀ náà nírú àwọn ẹni tí wọ́n máa ń tẹ́ sáwọn mọ́ṣáláṣí mi tó yẹ kí wọ́n kọ Allahu sí lára, ẹ mọ̀ wá tẹ̀ mọ́lẹ̀. Eléyìí ọ̀tọ̀ o, ẹni tí wọ́n kọ Allahu sí lára ALLAH, ò gbọ́dọ̀ tẹrú rẹ̀ mọ́lẹ̀, kò sì tọ́ kọjá pé irú ẹni yẹn lẹ́ẹ̀ma ṣe sọ láti lórí ẹ̀. Lábẹ́ rẹ̀ náà àwọn ẹni mi náà tẹ́lómi tí ó rí pòun fi ń sin lọ́run tí wọ́n máa dúró lórí rẹ̀, wọ́n hàn Ayatul Kursi ilé lórí ọwọ́ dúró lórí ẹ̀, ẹ́ ọ̀n ti Al-Qur'ani mọ́lẹ̀. Tó gbogbo eléyìí kò sí nínú lànà, kò sí nínú lànà. Bẹ́ẹ̀ náà lẹni tó gbé aṣọ kan wọ̀, wọ́n wá hàn Ayatul Kursi sí lára, ó ní lọ́wọ́ fi yan náfìlà kọ́tọ́, nítorí pé níbi tó bá ti forí kalẹ̀ náà, ó forí kalẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́, ó forúkúnlé orí ọ̀rọ̀ ọlọ́. Gbogbo eléyìí ọ̀tọ̀ lábẹ́ òfin ọlọ́. Láàrin tó wá lo pépà àti ká lomi, èwo lọ́lọ́lá jù? Á, omi lọ́lá ju pépà lọ, ó sì lọ́lá ju òkúta lọ, nítorí pé omi lágbára láti fọ ara má púpọ̀ ju bí pépà ó ti ṣe lè fọ má lọ. Kásàkíyèsí ibẹ̀ yẹn. Tá a bá wá fòkúta nùdí àbá tábà, ojú wo bí tí gbẹ̀ ń gbà jáde, a tún wá bá ìgbẹ́ pàdé ńbẹ̀, nítorí pé kò sí bẹ́ẹ̀ sì fọ̀gbẹ́ láyé, ìgbẹ́ náà tún máa wà ńbẹ̀ náà. Ọlọ́run tó àmójúkúrò rẹ̀ fún wa. Ìdí nu táwọn fuqaha òfin máa ń sọ pé tẹ́gbìn ọba ti ju dirham al-baghali lọ, kò sí tó burú ńbẹ̀. Tí ọba ti ju tọrọ apá àbá ká lọ, kò sí tó burú ńbẹ̀. Wọ́n fi ń ṣàpèjúwe àyè tí ìgbẹ́ ti máa jáde. Tí ẹ̀gbin bá yí wa lásọ, ọ̀ràn yẹn ní ká fọ̀ nù pẹ̀lú omi. Tó bá jẹ́ pé àyè tẹ́gbìn yìí wà ó ti bọ́ sí kọ̀rọ̀ jù, à ń wá àárí, ẹ fọ̀ gbogbo aṣọ, ẹ fọ̀ gbogbo aṣọ, nítorí kọ́kàn lè bá a balẹ̀. A gbé ọmọdé kékeré kan lọ́wọ́, ọmọ tá a wá gbé lọ́yìí ọba tọ̀ sí wàhálà, ọkùnrin sì ni, gbọ́dọ̀ láti ṣe. A tún gbé ọmọdé kékeré mi lọ́wọ́, obìnrin ni, òun náà tọ̀ sí wa lára. Ṣùgbọ́n kìíní kejì wọn ò tí ì máa jẹun o, ọyàn ìyá wọn nìkan náà ni wọ́n fi ń sóúnjẹ, wọn ò tí ì máa jóúnjẹ míì tó yàtọ̀ sí ọyàn ìyá wọn. Ǹjẹ́ bó láti ṣe ìtọ́ wọn? Ànábì sallallahu alaihi wa sallam wọ́n gbé ọmọdékùnrin wá bá lọ́mọdé tó ṣe pé ọjọ́ ọmọdékùnrin tí ò tí ì máa jẹun ju ọyàn ìyá rẹ̀ lọ. Ọmọ yìí wá tọ̀ sànàbì la sallallahu alaihi wa sallam. Ànábì ni wọ́n bọ̀ ń bomi, ànábì wọ́n omi sí ojú ìtọ̀ ọmọ yìí, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n gbé ọmọdébìnrin wá bá ànábì sallallahu alaihi wa sallam lọ́jọ́ mi. Ọmọdébìnrin yìí náà jẹ́ ọmọdé kólóró tí ò tí ì máa jẹun. Òun náà ànábì gbé lọ́wọ́, ó sì tọ̀ sànàbì lára. Ọmọ yìí náà ò tí ì máa jẹun jọ ọyàn ìyá rẹ̀ lọ. Ànábì ní kí wọ́n bọ̀ mọ́ mi. Gbàtọ́ mọ́ mi dé, ànábì fi fọ́ ìtọ̀ rẹ̀ nù ni. Ó túmọ̀ sí pé lábẹ́ òfin ṣẹ̀ríà, yundahu min bawlil ghulam wa yughsalu min bawlil jariya. Tọmọdékùnrin bá tọ̀ sí wa lára tí ò tí ì máa jẹun jọyàn ìyá rẹ̀ lọ, àwọn omi sí tọ̀ rẹ̀ ni. Àmọ́ tó bá pọ́ ọmọdébìnrin ni tí ò tí ì máa jẹun jọyàn ìyá tiẹ̀ lọ, fífọ̀ láfọ̀ ìtọ̀ tiẹ̀ nù. Ọmọdékùnrin yìí ti ń jẹun, ọmọdébìnrin yìí náà ti ń jẹun. Kò sí yàtọ̀ láàrin ọmọdébìnrin tí ń jẹun kò tí ì jẹun, ìtọ̀ tiẹ̀ ń gbogbo gbà fífọ̀ ni. Tọmọdékùnrin náà bá ti ń jẹun kọ́ yàtọ̀ sí ọyàn ìyá rẹ̀, òun náà ó ti di ọ̀ranyàn wípé ká fọ ìtọ̀ tiẹ̀ náà nù. Bó wàá nìtọ̀ àwọn bàbá bàbá, ìtọ̀ àwọn màmá màmá, fífọ̀ ni. Fífọ̀ tó máa ń sọ fífọ̀ kìí ṣe pọ́tẹ́ o, kìí ṣe sọ́ọ̀fù o. Níta àgbàlérò pẹ̀lú fífọ̀ ni pé ẹ rí aṣọ yẹn sómi, tẹ̀bá rẹ sómi dáadáa, ẹ wàá máa gbó, ẹ máa gbó, ẹ máa gbó, ẹ máa gbó, ẹ máa gbó títí tẹ́ fi rí i pé gbogbo ibi títọ̀ bá wà lẹ́ ti gbó dáadáa. Ẹ wàá sínú, tẹ́ bá wàá sínú, ẹ fún dáadáa, tẹ́ bá ti fún dáadáa, ẹ ti fọ́ nù. Sọ eléyìí ó túmọ̀ sí wípé ẹ̀sìn ìmọ̀ra lẹ̀sìn Islam kò fààyè gbọ̀bùn bí ti wulẹ̀ ó kéré mà. Ẹ̀sìn ìmọ̀ra lẹ̀sìn Islam ẹ̀sìn tó kọ́ wa pé ká ṣe dáadáa. Èwo ló tún rò wípé ń bẹ nínú ẹ̀gbin eléyìí tí Islam faramọ́ kọ́ máa gbé ká?
Eléyìí tá a sì gbọ́ la gbọ́, èyí tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ jù bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan tẹ́sìn Islam tó mú wá fún wa. Ṣùgbọ́n ètò pàtàkì jùlọ ni pé bá ń ti ń gbọ́ ká máa dé, nítorí pé tá à ń bá ń dè yóò sì wá láǹfààní púpọ̀ láti jẹ́ ní tá a máa múlò, yóò sì jẹ́ sábàbí àti ṣe àtúnṣe fún ìgbésí ayé wa. Islam ọkọ wa ní ká ṣe ìmára, ọkọ wa ní ká ṣe ìmọ́tótó, nítorí pé pẹ̀lú ìmára iná lèèyàn fi sin lọ, pẹ̀lú ìmọ́tótó lèèyàn fi gbélé ayé. Ká gbìyànjú láti rí pé àwọn nǹkan tá à ń gbọ́ wọ̀nyí à ń lò wọ́n ibi tó rí ire wà nìyẹn o. Kìí ṣe Islam wọn máa sọ fún yẹn nípa rẹ̀ tí wọ́n máa yín mú, kìí ṣe Islam wọn máa sọ fún yẹn nípa rẹ̀ tí wọ́n máa fi tipa làbá rẹ̀, nítorí pé ńṣe la wà nílé ayé ń bì ká lè ṣe Islam, ńṣe la ń ṣe Islam ká lè bá a sóríire, ńṣe la ń sìn tẹ̀lé tà nàbì Muhammad sallallahu alayhi wa sallam ká má bàa wọná. Torí ẹ̀ nígbà tí èèyàn tó bá jẹ́ni tó ṣe pé ń ṣe Islam tó sì ń ṣe gẹ́gẹ́ bí àwọn òfin ẹ̀sìn Islam ti ṣe wá, ohun tó súnmọ́ náà ni wípé yóò rọ̀ yàn lọ́rùn láti ṣe àtìlà, láti ṣe àtiwà àlùjánnà. Fún àwọn ọba kó jẹ́ kémi pẹ̀lú rẹ̀ ká ṣoríire kó ṣe wá lọ́mọ àlùjánnà, ká mójútó ìmára wa, ká mójútó ìmọ́tótó wa. Gbogbo eléyìí tá à ń ṣe lálàyé yìí, gbogbo ẹ̀ jẹ́ ìpalẹ̀mọ́ dé àti lọ dúró níwájú Ọlọ́run ọba ṣe as-salat.
Alhamdulilayi rabbil alamin, orí pé fún Ọlọ́run ọba ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu àwọn olùmọ̀ wa kọ́lọ́ba sanwó lẹ́sùn lórí kọ́lọ́ba jáde wọn pẹ̀lú dáadáa. Ẹ mẹ́nu bà fún wa nípa wípé tọmọ kékeré kùnrin tí ó ti máa jẹun tó bá tọ̀ sí wa lára, àbóbìnrin tí ó ti máa jẹun ju ọmọ ìyá rẹ̀ lọ. Á fòmí wọn tọkùnrin, á fọ̀rọ̀ abẹ́bẹ̀rẹ̀ pẹ̀tọ̀ kí ni ìyàtọ̀ tó wà bí ọmọ ní eléyìí, ọmọ sì ní eléyìí náà, kí alábàtọ́ nípa àfọ̀ níwọ̀n kan àfọ̀ ọ̀kẹ́ ẹ̀rẹ́ tó bá sí.
Ẹ bófin ṣe rí nìyẹn, ìtàn pè lófin náà nìyẹn, òfin ọ̀tayọ̀ làákàyè. Níbi tá a bá ti rí pé làákàyè wa kò fẹ́ lọ pẹ̀lú tó fi mú wa tààrà, á fẹ̀sùn kan làákàyè wa ni. Wọ́n làákàyè ara àwọn agbọn bí tó kúrú sínú, àwọn ará agbọn bí tó kúrú sínú. Torí délé ìbófin ṣe mú wa nù. Ẹni kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ìtọ̀ ọmọdékùnrin àti ìtọ̀ ọmọdébìnrin tẹkìní kejì wọn ò sì tí ì máa jẹ ju ọyàn ya wọn lọ, tí wọ́n fi ní ká fomi wọ́n tọmọdékùnrin ká fọ tọmọdébìnrin? Nínú ìyàtọ̀ tó wà láàrin wọn náà ni pé ọmọdékùnrin lélẹ́yìí, ọmọdébìnrin náà sì lélẹ́yìí. So nítorí ẹ̀ ọmọdékùnrin lélẹ́yìí, ọmọdébìnrin lélẹ́yìí, ìyàtọ̀ wà láàrin òfin tó di àwọn méjèèjì. Eléyìí jẹba. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn olùmọ̀tún sọ nípa tó bí ìyàtọ̀ yìí. Eléyìí tó ṣe pé kìí ṣe dandan kí gbogbo ó ṣe déédéé, ṣùgbọ́n àti ìfì ìbò ti ṣe wà òun gangan fúnra rẹ̀ ó ti tó ní sábàbí. Ẹnu sábàbí tí wọ́n sọ tí èsè dandan kó ṣe déédéé, ó ní kí wọ́n sọ pé ìtọ̀ ọmọdébìnrin ó máa ń rùn ju tọmọdékùnrin lọ. Wọ́n tún sọ nínú àwọn sábàbí mi pé ọkàn àwọn èèyàn máa fẹ́ gbé ọmọdékùnrin bá ṣeré púpọ̀ ju ọmọdébìnrin lọ. So ẹni tí wọ́n máa fẹ́ gbé púpọ̀ jù, tí wọ́n máa sọ pé tó bá ti tọ̀ sí wọn lára gbogbo ẹ̀ náà wọ́n fọ̀ wọ́n fọ̀ wọ́n fọ̀ wàhálà ọ̀pọ̀ mbẹ̀. Yàtọ̀ sẹ́ni tí wọ́n fẹ́ gbé pọ̀ jù, tí wọ́n bá ní wọ́n fọ ìtọ̀ tiẹ̀ ẹ̀mí lónà wọ́n gbé. Tonti pé lẹ́yìn kìí ṣe dandan kó ṣe déédéé bí mo ti ṣe sọ, eléyìí ń bẹ́ẹ̀ nù istinbatat eléyìí táwọn olùmọ̀ṣe, kìí ṣe dandan kó ṣe déédéé nítorí pé ọmọ náà lọkùnrin ọmọ lóbìnrin, èwo la fẹ́ gbẹ́ nìkan àfẹ́ gbẹ́ nìkan nígbà tí èsì pé jáhìlíyà ń dà wá láàbù.
Alhamdulilayi, bákan náà tó bá jẹ́ pé àwa àti ìrìn àjò, nígbà tá a wá sí ìrìn àjò, ọmọ tá a mú lọ́wọ́ tọ̀ sí wa la àwọn arómi tá a fi fọ ẹ̀gbin ẹnu yàtọ̀ sómi díẹ̀ tó yẹ pé olè tó wá ṣe àlùwàlá, báwo la ti fẹ́ ṣe ṣé á fi èmi lẹ́gbẹ̀ẹ́ náà?
Omi tí a níyẹn tó bá tó fọ ìtọ̀ tí ọmọ tọ̀ sí wa lára, ká pé bí ọmọ tó ti ń jẹun ni lọ́tọ̀ sí wa lára lọ́mọkùnrin, àbọ̀mọbìnrin lọ́tọ̀ sí wa lára, àbọ̀ ọmọdékùnrin yóò tẹ̀ tí máa jẹun jọ yẹn ya rẹ̀ lọ, afẹ́ wọn mi sí ni. Tó bá ti tó láti fi fọ ẹ̀gbin yẹn, láti fi wọ́n mi sẹ́gbin yẹn, omi yẹn lá lò láti fi wọ́n mi sẹ́gbin, láti fi fọ ẹ̀gbin. Tó bá wá kan ká sàlù àlá, tá a bá ti lómi tá a lè fi sàlù àlá, ṣé bá ti mọ̀ pé tẹ̀yámù ó máa ń dípò àlù àlá, àjẹ́ pé tẹ̀yámù ńlá sí ni.
Alhamdulilayi rabbil alamin, ọ̀rọ̀ ní àti gbọ́ ẹgbẹ́ ní àgbèrò sí nítorí àsìkò wa, ẹjẹ́ àpàdé àwọn olùgbọ́ wa débi àsìkò ní ọjọ́ mẹ́jọ, kọ́lá sọ ẹnìkọ̀ọ̀kan wájú ọjọ́ mẹ́jọ lọ. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọjọ́ mẹ́jọ náà ní kí ẹ tún ṣe bẹ́ẹ̀ pàdé Àwọn olùmọ̀ wa nígbà tí wọ́n mọ̀ mú àkọ́tún ètò yín, ètò wa ó dáwọn bóṣù wá sí etí ìgbọ́ wa, eléyìí tí ó dáwọn bóṣù.